Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ajíbọ́lá Àlàbí. Orí bó ọjọ́ kan fẹ́ mi Ajíbọ́lá. Bẹ́ẹ̀ni ṣe ń dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ Àyìndé Adé. Òun báwọn náà dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Orí tó ṣe fún ẹ kò ní tán láyé. Àlàbí Pasuma ọmọdé ọjọ́ sí. Òun wá dàgbà lẹ́nu ikú kọ́ ní ẹ̀ pa Àlàbí Ajíbọ́lá. Àlàbí máa ti dàgbà o. Ajíbọ́lá máa ti dàgbà o. Ọkọ̀ oníkúsọ́ ọmọ bí efi. Bàbá òde ilẹ̀ lérí. Àlàbí wá sí ìwà ọ̀sẹ̀ jáde. Àdúrà ẹgbẹ́ ti bọ̀ nítorí lọ́wọ́ ọba. Ìyẹn ni wọ́n máa lò lẹ́yìn ṣe bá mi gbé. Just me, just me, just me.
Ẹjọ́ ẹbí bàbá ẹjọ́ ẹjọ́ kí space wà náà ó ti tó ẹbí kò ti lẹ́ bí ẹ ti tó.
Just me, just me, just me. Ajíbọ́lá Pasuma mi. Ọ̀rọ̀ orí a máa ṣíwájú òun gbogbo ọlọ́pàá ọ̀gá ilé ìgbà tí wọ́n kọ́ náà kọ́ just me. Okùn kọrin ní ti yẹ. Mò ń bá lọ́wọ́ bá sábì ìbọn bàbá gbẹ́ kọ́ńgá. Èyí tó bá gbẹ́ kọ́ńgá. Ó fọwọ́ ṣe máa súnmọ́. Kọ̀ọ̀kọ́ délé kò fi àwọn ẹ̀. Ó kọ́ fọ́mọ ẹlẹ́lẹ́kan torí kò ti lè rí. Kí wọ́n bá ní ẹ̀ má bá rí bá a súnmọ́. Ìdí owó bá wọ̀ bá lọ́wọ́ owó kò tó ní kò owó kan. Ṣẹ̀wọ́n ọmọdé ẹ̀kọ́ ọ̀hún Àlàbí Àjíbọ́lá. Àlàbí máa tí kò ní jábọ́. Ìyẹn ni wọ́n máa lò lẹ́yìn. Bàbá lára sáà kẹ́kọ̀ọ́ wọlé. Ààrẹ ìwọ́n ọlọ́pàá ló lọ́wọ́. Ẹ̀wọ̀n kó àdúgbò ti lọ. Àyà ó tó máa bá ṣe àyà. Adúpẹ́ Ọlọ́run lórí ọjọ́ èdè. Ṣẹ̀bí wà láwọ́. Ìbàlọ́bíà, Ràṣídà Ìgbò, Rẹ̀mí Àlùkò gbogbo yín tó kọ̀ fújì. Ọ̀pẹ̀lẹ̀ ẹ̀rọ máa dún lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn abala àbíyọ̀ ìrètí wa náà wá dé. Abala ẹni tó bá torí ẹ̀ àbí ọjà dé. Lẹ́yìn bá torí ẹ̀ àlàbí ọjà wá sí. Ìyá lọ sódò lọ́wọ́ àgbẹ̀mí darí. Ìyá lọ sódò lọ́wọ́ àgbẹ̀mí darí. Ajíbọ́lá ò Pasuma. Ọmọdé ọjọ́ kùn láti dàgbà. Ìbọ́lá làbí ó ti gòkè àgbà. Òní jábọ̀ àmì àṣẹ.
Ó kú oríire ní oríire náà kò ní dìbànújẹ́, oríire náà kò ní dìbànújẹ́. Àwọn àgbàlagbà wọn ní lókè lókè kò lè wúwo sí. Ó ti wà lókè ọ̀rẹ́dì, ò ní jábọ́. Ó ti wà lókè, ò ní jábọ́. Wàá lálùbáríkà, wàá ṣoríire, ò ní wà bákan náà, ò ní wà bákan náà. Gbogbo mo fẹ́ mo fẹ́ ẹ lọ́lọ́wọ́ máa bẹ́ ẹ fẹ́. Gbogbo mo kọ̀ mo kọ̀ ẹ lọ́lọ́wọ́ wa máa kọ̀. Wàá dàgbà, wàá dàgbà, wàá darúgbó, ò ní kú ní rèwerèwe, ò ní kú ní rèwerèwe.
Torí wọ́n ní gúnugún kan kì í kú léwe, ò ní kú ní rèwerèwe. Gbogbo àwọn tá a péjọ lẹ́nìí láti wá bẹ́ẹ̀ ṣàjọyọ̀, àátúnpéjọ láti wá bẹ́ẹ̀ sílé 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 tuntun. Ó gbìyànjú, ó kú àfọmọnìyàn ṣe, ó kú ohùn, ohùn náà ní bàjẹ́, ohùn náà ní bàjẹ́. Gbogbo bó o bá ṣe ń wí ló máa máa dùn máyé létí, bó o bá ṣe ń sọ ló máa máa dùn máyé létí. Ò ní làlùwọlẹ̀ mọ́, ò ní làlùwọlẹ̀. Lọ́la àmì àgálú amúnidébùtà òde rí, ò ní làlùwọlẹ̀, ò ní làlùwọlẹ̀. Ó gbìyànjú, ó fọmọ yọ lẹ́yìn o. Ẹni tí yóò bá dùn mọ́, Ọlọ́run nìkan ló lè sọ̀gbẹ̀yìn ẹ̀. Ẹni tí ò bá dùn mọ́, Ọlọ́run nìkan ló lè sọ ìgbẹ̀yìn ẹ̀. Náà ló fi kọ́ lórí pé Àlàbí ọjọ́ yẹn máa rí ó Pasuma. Bọ́lájí tí wọ́n ti rò pé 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 kí ni pé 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 kí ni kò lè bá wọn jẹ́ ní ẹ̀wọ̀n o ló padà. Òun ni gbogbo ayé fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ní. Àlàbí ó ṣe wọ́n fún náwó. Wàá rèrè rẹpẹtẹ lẹ́yìn eléyìí. N tó fi lè mú àwa àgbààgbà méjì tá a fi jókòó lórí nǹkan tó ń ṣe yìí. Àkọlé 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 oore ló tún máa rí lẹ́yìn ẹ̀. Ó fàtò ìlú Wàsíù.
Ẹ ṣé pọ̀ sir. Jíbọ́lá. Méjì ni ọpẹ́ níwájú Ọlọ́run. Ẹni tó bá mọ oore Ọlọ́run á dúpẹ́. Ẹni tó ń fẹ́ oore á dúpẹ́. Eléyìí tó ṣe lónìí nítorí pé òun oore ni. Kò wá kí ń yẹ èèyàn ju báwọn èèyàn ṣe dá iyì, ọlá àti aṣọ ọ̀dọ̀rú ẹ̀. Tó bá wo bíbá yìí, ló pọ̀ lọ bíbá. Àwọn olólùfẹ́ ẹ̀, àtàwọn tí ò fẹ́ ẹ pàápàá, tí wọ́n dunnú sí nǹkan rẹ̀, gbogbo wọn wá bí. Ìjókòó ènìyàn, ìjókòó tó lápẹẹrẹ ni. Ọlọ́run tó wá fẹ́ lẹ́yìn tó fi gba ààyè sínú ọjọ́ ìlú kò ní parí ìjókòó bẹ́ẹ̀ ní láàrin wa. Lórúkọ gbogbo ẹgbẹ́ onífújì káàkiri àgbáńlá ayé àtàwọn tó wà lókè òkun, diaspora, tí wọ́n lu fújì fàájì, tí wọ́n dẹ̀ ń bá wa kẹ́yẹ. Mo dúpẹ́ pé ẹ ṣé púpọ̀ o. Alabi, 40 years on stage, it is a journey. And I assure you, for someone to share belief in God Almighty, this is just the beginning. You shall live, live, live And make good proclamation of God Almighty in your life. For all shapes of life, you will excel beyond your expectation. Where you think you are today is just a taking off. You are a veteran. 40 years is not a joke. You shall continue to rise, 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 and never fall. I say this on behalf of all Fuji musicians across. Today, most musicians in Nigeria, this is a festive period, a period the whole lot of us will have possibly two shows, one show, three shows, as it may be. A whole lot of us surely engage somewhere. But for us to create time to come to share this moment with you, it shows true love. I have a show. I got to go for it, but I'm blessed that I present myself here. And I'm leaving this place now so that the beats can go on.
Adúpẹ́ ìwẹ́ kù dìde, ó yẹ Bọ́lá kú oríire. Èmi mọ díẹ̀ ní nípa ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní ṣojú mi o. Mo dẹ̀ dúpẹ́ pé nígbà tí màá fi fẹ́ dákẹ́ kò ju bí ọ̀sẹ̀ 2. Láàrin gbogbo gbà gbogbo gbà àṣẹ ọlọ́jọ́ ti dé ni tí ẹ ò tí ì yá báyìí. Ó máa dàgbà, ó máa dògbò. Ẹ tó bá sọ pé inú bí ń tọ̀, ẹ ká fi yẹn lọ fọlọ́run. Gbogbo àwọn afá wọ́n ti sọ. Ohun ẹ̀ṣẹ̀ ń dùn yẹn kò ní kan oníṣẹ́ ẹ̀tẹ̀ lágbára lọ́wọ́. Kí la dẹ̀ máa sọ báyìí? Orí mi ní òmòdé o, Alábí Pasuma yìí Bọ́lá, ó kú oríire Alábí o, happy 40 years on stage, ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ dùn bí ọdún bí ọdún. Alábí Adé àjọ dàgbà jẹun ọmọ, ẹ̀sùn wọn bí ẹ̀gbọ́n mi o, thank you so much. Alárí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.